Senten di i gwe, nyan gei mi fika ganda. Sama e kon ma den nái tan langa. Mi si enke wan dei i sa daai kon baka. Wataa i wani taki mi fi i, a du ke i wani pasa. Bika taki a fika mi gwe, a ná miseefi du. Noiti a gi mi kaagi, a miseefi tu. Mi á sabi efu a wan taawan i fende enke mi á bun moo. A lei mi o lei efu mi taki i á be lobi mi. Baby, goontapu bigi, èn mi á sabi pe i de, a gei a fosi toon wan libisama koli mi. Mi á sabi san mi du anga i bigi so, ma a foondoo. Sani a fika di i wani da yu á kisi. Kande i si mi anga wan sama, yu á sabi fa mi anga en de. Dyalusu e meke pikin sani kon bigi. A sama mofu mi, mi yee taki yu á be fii a lobi, ma noiti seefi puu taigi mi. Gadu sabi efu mi á be bun, ma na miseefi luku dun. Taki konsensi o meke i kai bun. A lobi de mi e begi yu. Ná teke i man toli paati a sitaati, bika du fu den toli den ná o taigi yu. Den ná o taigi yu, yeah. A boi de mi e begi yu. Ná teke yu man toli paati a sitaati, bika du fu den toli den ná o taigi yu. Den ná o taigi yu, yeah. Osu di yu á tan ini, yu á sabi pe ai leki. Yu man tyaka kon taigi mi a kleur fu mi bedi. On belang fu den kon aksi saide mi anga yu nái taki. Du fu den problem, mi anga yu ná o sabi. Ya wan sama di mi lobi, futu fu tyai bobi, ede fu tyai Gadu, yu abi a moo moi lafu. I mofu a mi gi wooko, winsi taki e seka sani. A mi anga yu e seti en, a ná yu anga buurman. Mi e misi fa i be didon a ini mi ana. Kon enke fa u be gwenti meke toobi tyai langa. Di mi anga i be rei, no wan sama á be taa. 100% lobi toon tya. Toon tya. A lobi de mi e begi yu. Ná teke i man toli paati a sitaati, bika du fu den toli den ná o taigi yu. Den ná o taigi yu, yeah. A boi de mi e begi yu. Ná teke yu man toli paati a sitaati, bika du fu den toli den ná o taigi yu. Den ná o taigi yu, yeah. Saide yu á lobi mi moo enke fosi? Saide wi á poi suku fu fasi sa be losi? Na meke mi sa switi sumee di gwenti poti. Pasensi anga ten, moni a ná lobi. A no gwe fi e teke mati bigi moo mi. Baka den sama di meke yu, na mi abi boo fi i. Te yu e taki go fu anga mi, na so mi ati e boonsi. Wakasi te libi anga omen tenti sama moo di. Fa i denki mi e fii te mi á poi si? A di na fesi langa moo baka. Da i kon baka i fa man, tu sama moo bun. Den single na kaba switi sani. Senten di i gwe, nyan gei mi fika ganda. Sama e kon ma den nái tan langa. Mi si enke wan dei i sa daai kon baka. Wataa i wani taki mi fi i, a du ke i wani pasa. Bika taki a fika mi gwe, a ná miseefi du. Noiti a gi mi kaagi, a miseefi tu. Senten di i gwe, nyan gei mi fika ganda. Sama e kon ma den nái tan langa. Mi si enke wan dei i sa daai kon baka. Wataa i wani taki mi fi i, a du ke i wani pasa. Bika taki a fika mi gwe, a ná miseefi du. Noiti a gi mi kaagi, a miseefi tu.